Kòṣeémánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó dá wa sí, ọba tó tún fún wa ní àǹfààní láti tún péjọ pọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ la dẹ̀ dúpẹ́ la kí ẹ̀yin náà káàbọ̀ sí orí àkọ́tún ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV ti Yorùbá. Ètò Obìnrin ni Mí, ètò tá a ti máa ń sọ gbogbo nǹkan tó jẹ mọ́ obìnrin, yálà ọmọdé ni o, yálà àgbà ni. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà a dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ tó jẹ mọ́ títa àwọn ọkùnrin tiwa náà. Ètò Obìnrin ni Mí, ètò tó máa ń fúnni lọ́gbọ́n, ètò tó máa ń fúnni lóye. Kò sí ìgbàkigbà tẹ́ bá jókòó ti ètò Obìnrin ni Mí tí ẹ kì í rí ẹ̀kọ́ kan tàbí òmíràn mú lọlé. Àmọ́ fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò Obìnrin ni Mí, ètò Obìnrin ni Mí náà lẹ wà, orí ètò Obìnrin ni Mí náà lẹ wà yìí o. Òun dẹ̀ ti sọ pé ètò tá a ti máa ń sọ gbogbo nǹkan tó jẹ mọ́ obìnrin tí ẹ dẹ̀ máa rí ẹ̀kọ́ kan tàbí òmíràn mú lọlé. Orúkọ tèmi náà kò yí padà, ẹ̀ẹ̀mejì ìjàṣà Ọlọ́ládé aya Ọ̀kẹ́, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà tọlọmọkọ wa ní ìlú Abẹ́òkúta. Èmi náà ni èmi ṣe apábẹ́kọ̀ yẹn la máa pè mí àbíbí ti báwo. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jìnnà. Ẹ dẹ̀ ti mọ̀ pé lórí ètò yìí, igi kan ò kì í dágbó ṣe, a máa ń pé mẹ́ta, àwọn obìnrin mẹ́ta la máa ń wà lórí ètò láti mú kókó tó ṣe pàtàkì wá fún yín. Ení kò dẹ̀ yí padà, àwa mẹ́ta náà la wà ní ìkàlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n fún ẹnì kejì mi láàyè láti kí ẹ̀yin náà.
Ẹ káàbọ̀ ẹ̀yin aráalé, ṣé dáadáa lẹ wà? Gbogbo ilé ńkọ́, àwọn ọmọ ńkọ́, ọkọ ńkọ́, àwọn aya ńkọ́? Ṣé kí n pè láya ni? Ìyàwó ńkọ́?
Ìyàwó.
Àkúṣe ìní, tẹ bá ṣe ń bọ̀ àbí tẹ ṣì wà lẹ́nu iṣẹ́, ṣé ẹ ti jókòó? Ṣé ń pé ètò tá a máa ń mú wá, kókó tá a máa ń mú wá lọ́sọ̀ọ̀sẹ̀, ṣe ń pé àwọn kókó tó ṣe dáadáa ni tó jẹ́ pé ẹ̀yin ẹ máa rí ẹ̀kọ́ kan dìmú nínú ẹ̀. Orúkọ mi ò yí padà o. Ọmọ wọn ní Kwara, ní ìpè àjò, ọmọ Ìyòrí Ọ̀tà, ọmọ òrójòdè Àwòládé. Àwọn ayọ̀kẹ́ tí ń wú báyìí.
Ah, kí ni mo sọ?
Ọlájùmọ̀kẹ́ ọmọ Ọmọkọyè. Ẹ jẹ́ kí n dánu dúró bẹ́ẹ̀ yẹn torí àwọn tẹ̀gbẹ́ mi báyìí wọ́n ti ń wú o, ó ti ń gbọ̀nsẹ̀, ẹsẹ̀ ló ń gbọ̀n yìí.
Ẹ wo ẹ̀yin aráalé, adúpẹ́ lẹ́ni wọn sọ pé àwọn aládé nìkan aládé gbadé.
Ó sọ̀rọ̀ adé.
Ó sọ.
Ó sọ̀rọ̀ adé.
Ó gbọ́ nǹkan tí mo sọ látẹ̀kan.
Ó dáa.
No, bóyá o ò tẹnumọ́ dáadáa.
Kò tẹnumọ́, kò tẹnumọ́, kò tẹnumọ́.
bó ṣe máa ń tẹnumọ́ yẹn torí mo ti ń retí ẹ̀ kó sọ pé ẹ̀yin
Ó kàn sọ lórí èfé ni.
Mo ní kí n má tẹnumọ́ jù ni.
Ẹ̀yin tẹ máa ń ṣe kinní kan. Ah, ah, kí ló dé? Ẹ wo ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, a máa mú kókó wá fún yín lórí ètò yìí. Kẹ̀dẹ̀ mọ̀ pé àwa obìnrin mẹ́ta, àrò mẹ́ta.
Àrò mẹ́ta yìí dọbẹ̀ nù.
Bẹ́ẹ̀ ni o, wọn kì í dọbẹ̀ nù.
Ó máa dúró pa
Ó máa dúró pa Ẹ wò, kẹ́ ra gbé júùsì yín àbí popcorn àbí nǹkan kí nǹkan kẹ́ ra máa fi panu.
máa dúró gidigbi ni. Gúgúrú àtẹ̀pà.
kẹ́ fìdílé nǹkan báyìí, kẹ́ jókòó, kẹ́ bá bá wa kálọ. Orúkọ tèmi náà kò yí padà, Fèyíṣayọ̀ ọmọ Ayépọ̀lá náà ló kí pé ẹ káàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi bi Ọlájùmọ̀kẹ́ léèrè pé níbo ló sùn ní alẹ́ àná mọ́jú àárọ̀ ẹ̀, torí fún kí ni ohun ẹ̀yẹn lọlẹ̀, kò yé mi, kò fẹ́ yé mi mọ́, ẹ bá ń bí o.
Ẹ má dá wọn lóhùn jàre, mi sùn bí kọ́kọ́ o.
Àṣẹ gbọ́, àṣẹ ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn.
Òjò àná yẹn ó pọ̀.
Atẹ́gùn yẹn wá pọ̀.
Òtútù kó sí mi lára.
Ó dáa, èmi nǹkan ibòmí lèmi ro kan lọ́ọ́ tèmi.
Mo dẹ̀ ti ń mu tíì látàárọ̀, tíì ni mò ń mu.
Tíì gbóná.
Fèyíṣará, ṣé bó bá mi gbé tíì wá lẹ́ẹ̀kan?
Gbogbo ọgbìn inú fúláṣì.
Ẹ̀yin aráalé, kò rántí fún mi ní bisikíìtì ni.
Ah,
Ó ní di bisikíìtì.
Mo ń bàjá.
ẹ gbọ́. Ó dáa.
Àwọn lásán bẹ́ẹ̀.
Ẹ wo ẹ̀yin ará lé, a kú ẹ mọ̀ pé ètò wa Obìnrin Ni Mí.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kí yín pé a kú ọdún obìnrin. Ẹ mọ̀ pé èní ọjọ́ 11 oṣù kẹwàá, òun náà máa ń ṣe ayẹyẹ fún àwọn obìnrin, àwọn ọmọbìnrin ní gbogbo àgbáyé, yálà ní Nàìjíríà ní o, Amẹ́ríkà ní o, gbogbo àgbáyé pátá wọ́n ti máa ń ṣe ayẹyẹ fún àwọn ọmọ obìnrin. Àwọn ọmọkùnrin náà wọ́n ní tiwọn náà, bóyá ó dà pé oṣù tó kọjá làwọn ṣe tiwọn, àmọ́ lẹ́nìí yìí àwọn obìnrin là ń kí lè ní adẹ̀kí yín, ẹ kú ìrọ̀jú, ẹ kú faradà, ẹ kú jíjẹ́ ọmọbìnrin. Ẹ jẹ́ kí n forin kan báyìí, orin ta kúkú mọ̀ ni, àmọ́ kí n fi dá wa lára yá díẹ̀. Olórin yẹn ní obìnrin ni mí, mo pé lọ́lá, obìnrin ni mí, máa rìn máa ṣoge, máa rìn gẹ́rẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún ṣapá gẹ́ngẹ́, èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi, èmi láńgẹ́lì ọmọ Elédùmarè ló yàn mí, èmi nìyá àkókò ẹ̀gẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá, mo dúpẹ́, kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. Bẹ́ẹ̀ ni, kò sáṣìṣe níṣẹ̀dá wa, gbogbo ẹ̀ báyìí lọ́lọ́run ó dá pé ní pérépéré.
Ayọ̀kẹ́, ẹ má bínú. Fèyí ò kọrin o, ṣọ́kùnrin ni ẹni.
Ó kọrin, mo gbóhùn ẹ̀.
Èmi ò rí o.
Ah, mo gbóhùn Fèyí o.
Bá a ṣe ń jó látẹ̀kọ̀ kò jó.
Ah, mi wàá mọ̀ bóyá ó jó, àmọ́ mo gbóhùn ẹ̀.
Ó sọ fún mi pọ́kùnrin lòun.
Ah, mo gbọ́ Fèyí.
Mo ṣe máa sọ pé láì ṣe obìnrin ni mí o.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dàá dẹ̀ dá wa pé ah, in fact, dídá tó dá wa gan-an, wọ́n ní àwọn míì á ní ah, báwo ló ṣe máa ń sọ náà, agbára tó wà tí obìnrin ní
Bẹ́ẹ̀ni.
tó fi ń jẹ́ obìnrin.
Tó fi ń jẹ́ obìnrin, nígbà míì ó máa ń ju ti ọkùnrin lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní kò dáa, ẹ pé ẹlòmíì wà tó jẹ́ pé Ọlọ́run dá ní obìnrin, ó fẹ́ sọra ẹ̀dọ́kùnrin.
Dọkùnrin.
Ẹ ti rí tó ti wọ tá ti wọ jíǹsì tó Bí àwọn olóyìnbó á ní tomboy, á máa rìn bí ọkùnrin, vùm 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 vùm, á máa sọ̀rọ̀ bí ọkùnrin, á máa gérun bí ọkùnrin, á máa ṣe gbogbo ẹ̀ bí ọkùnrin bò gẹ́gẹ́ bí obìnrin.
Wọ́n pè wọ́n ní tomboy. Ó tún máa sọ̀rọ̀ bí ọkùnrin.
Ọlọ́run dá wa pé, ó dá wa pé kò dẹ̀ sí gbogbo nǹkan tá a bá ń ṣe báyìí, Ọlọ́run máa ń lọ́wọ́ sí ni.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run parí iṣẹ́ sí wa
Ó parí iṣẹ́ sí wa lára. Wọ́n ní tóbìnrin bá fẹ́ ṣègbéyàwó, wọ́n ní à, obìnrin ló nílé o, obìnrin ló nílé o. Àwọn olóyìnbó á ní à, the woman is the manager of the home.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òun ló máa dilé mú.
Obìnrin ló máa dilé
Ẹ tún rí, tá a bá ṣe wedding ní, tá a bá lọ sọ pé àwọn lọ ṣe ní court registry, taná máa ń gbé kinní lé lọ́wọ́?
Obìnrin ni.
Obìnrin ni.
Obìnrin ló ní certificate.
Obìnrin ló máa dì í mú báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dídí sọ fún ẹni pé ìwọ ni kó tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwa ni iyọ̀ ayé.
Bẹ́ẹ̀ ni, àwa ni iyọ̀ ayé.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ṣẹlẹ̀ wá mọ̀ pé oríṣiríṣi nǹkan ló so mọ́ ọmọbìnrin yìí, àtọmọdé o, àtàgbà, oríṣiríṣi nǹkan. Àtẹ̀wá dúpẹ́ pé ní àwùjọ báyìí sìn, obìnrin náà ti ń ṣe nǹkan tọkùnrin ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Obìnrin náà ti ń ní equal rights pẹ̀lú ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Wọn nísìn tẹ́lẹ̀ lọ́n máa ń sọ pé bóyá wọ́n fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Wàá róbìnrin míì gan tó jẹ́ pé á bá ọkùnrin yẹn dọ́gba, kò ń ṣe tìjà o, àmọ́ ní ti ipò, ní ti owó, ní ti ọlá.
Kò sí nǹkan tó
Kò sí
Kò sí nǹkan tóbìnrin ò ṣe.
Kò sí.
Ẹni tó mẹ́ta yìí máa rí àwọn obìnrin tó tún wa márúwá wa mọ́tò máa ní "Ah, ẹ tún ti dé bí."
Dáadáa. Dáadáa. Dáadáa.
Àwọn obìnrin gbìyànjú.
Bí mo ṣe róbìnrin kan nìyẹn, ṣé màá wọn tó máa ń tún mọ́tò ṣe, tó máa ń sọ pé wọ́n ń padà beat mọ́tò ní ìyá yẹn, ó lọ́mọ mẹ́rin. Ah, mo tún wò pé, ah, ṣóbìnrin tún ń ṣiṣẹ́ eléyìí?
Ṣiṣẹ́, ah.
Ẹ bá tún rí wọn, àwọn mẹkáníìkì náà tún wà tó tún jẹ́ obìnrin. Ah, Lọ́ fi sọ pé
Bẹ́ẹ̀ ni, ṣàríṣẹ́ kan tó bẹ̀rẹ̀ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, kò síṣẹ́ kan tóbìnrin ò ṣe mọ́ láyé.
what a man can do.
Bẹ́ẹ̀ ni, a woman can do better. Nǹkan tọkùnrin bá lè ṣe, obìnrin bá ń ṣe, á tún yege nínú ẹ̀ dáadáa.
Ẹ wò
Torí fún kí ni gbogbo àwọn nǹkan míì wà tó jẹ́ pé obìnrin máa ṣe, tó jẹ́ pé á máa bá ẹ ṣe nípele nípele ni, á farabalẹ̀ bá ẹ ṣe, tó jẹ́ pé nígbà tí wọn náà bá rí gbogbo ẹ̀ tán, wàá mọ̀ pé ah, ẹni tó ṣe kinní yìí lóòótọ́, Ṣé ibi ọmọ la ti fẹ́ sọ ni?
Títọ́jú ọmọ.
Títọ́jú ọmọ.
Títọ́jú ilé.
Kò sí kásẹ̀ tó bọ́ sí títọ́jú ọmọ, oyún níní.
Oṣù 9.
Oṣù 9.
Ó máa wá máa gùn sí, ó máa máa pẹ́.
Ah!
Ṣé kinní ò tún wà pẹ́ jù báyìí?
Àwọn nǹkan tó dẹ̀ rọ̀ mọ́, àwọn nǹkan tó rọ̀ mọ́ oyún níní, ọmọ bíbí, kò ń ṣe nǹkan tó kéré. Ẹlòmíín wà tó jẹ́ ń pé ọdún 3, 4, 5, 7, 10, ó sì wà nílé ọkọ, ó sì ń retí pé kóun bímọ. Ìgbà yẹn ló máa lọ sí ilé ìwòsàn tó máa ní àkíní kan wà ń bẹ, kíní kan ló ṣẹlẹ̀ tí ò ti lè róyún ní.
Ìyẹn gan tún jìnnà, kí ṣe ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé ẹ rí kinní tá a máa ń gbà lóṣooṣù yẹn? Bí èmi bá máa ní, "Ah, mo tún ti gba owó oṣù mi lóṣù yìí," inú máa bí mi ni pé ah.
Ẹ̀rẹ́ lómi báyìí, ó máa máa kanra ní bùbá, á máa kanra ní.
Ẹlòmíì dẹ̀ wà kò ní rọrùn sùn fún iye gbogbo ọjọ́.
Bẹ́ẹ̀ ni, mo mọ èèyàn tó jẹ́ pé nígbà tí mo wà nílé ìwé, mo mọ èèyàn tó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ nǹkan oṣù ẹ̀ báyìí, health center ló máa land sí.
Dáadáa.
Mo lé
wọ́n máa admit wọn.
Wọ́n máa admit wọn ni.
ó máa máa lọ ní tó máa fi parí.
Nǹkan tí arábìnrin wa ni àwọn ti sọ fún mi pé tí n bá ti ṣègbéyàwó ń pé ó máa dínkù, àyà máa káàánú ẹ̀ báyìí pé kí ló dé. Bẹ́ẹ̀ àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé ẹ tẹ̀ ní mọ̀ pé wọ́n ń ṣe nǹkan kan.
Ọ̀ ní mọ̀ o.
Torí fún kí ni, ara yàtọ̀ sára.
Bẹ́ẹ̀ ni.
Ara yàtọ̀ sára. Nǹkan ṣé ibi tó tiẹ̀ mọ́rọ̀ lọ yẹn, nǹkan oṣù, ẹlòmíì ò ní lè rìn.
Ẹlòmíì máa máa jó disco ni, ẹ ní mọ̀ ìgbẹ̀bí tẹ́ fẹ́ gbé lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ló máa ṣe é.
Gbogbo nǹkan ló máa máa ṣe é.
Ẹlòmíì gan wà tó jẹ́ pé ẹ̀yìn ló máa ti bẹ̀rẹ̀ pé ah, ẹ̀yìn ń dùn mí, ṣe ṣe pé kíní Ṣe pé kíní tún ń bọ̀.
Àtúmọ̀ ẹlẹ́sẹ̀. Ó tún ní nǹkan tó ń pè ní, táwọn olóyìnbó tó ń pè ní ovulation, tó jẹ́ kí bóyá ara obìnrin á ti máa gbáradì pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, mo ti ara mi wà nílẹ̀ láti lóyún. Ìyẹn gan-an tún máa ń ṣe ẹlòmíì bákan.
Ó máa ń ṣe o.
Ìyẹn gan máa ń ṣe ẹlòmíì bákan. Ìgbà míì tí máa tínú bá run mí, tí máa wò kí ni mo jẹ, kí mi jẹ nǹkan kan tó yẹ kó ṣe, màá kàn wò kí má ti lọ wo date náà kẹ ìwọ ni ó dáa.
Ẹ bá ti kà á, Ẹ sọ wọn pé ah, Káàbọ̀ o.
Ìwọ ni.
Wọ́n dẹ̀ tún ní gbogbo pain tá a máa ń feel yẹn, wọ́n ní kékeré sì ni o compare sí ọmọ bíbí.
Ah, má tiẹ̀ sọ yẹ, má tiẹ̀ sọ. Ẹ mọ̀ pé àyàn alẹ́ mọ̀ káwọn méjèèjì wọn tí ní ìrírí. Ilé mi báyìí, mo ti ní ìrírí ẹ̀ méjì.
Ẹ wo, ẹ jọ̀ọ́, Ẹ má sọ̀rọ̀ lọ bí ẹ̀rù máa ń bà mí ni.
Má tiẹ̀ sọ. Kì má sọ̀rọ̀. Ó má jẹ́ kẹ́rù bá ẹ ṣe nǹkan táwọn míì náà bá ń sọ nìyẹn o, pé Ẹ má tiẹ̀ tí sọ̀rọ̀ lọ, ẹ má tiẹ̀ tí sọ̀rọ̀ lọ, mi ò tí fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́.
Ẹ má sọ̀rọ̀.
Bó o fẹ́, bó o kọ̀, wàá gbọ́, wàá ní ìrírí ẹ̀ náà ni.
Tí mo bá ti ń gbọ́ báyìí, mo máa ń dìde láàrin wọn ni.
Kí ló tó? Ó yá, dìde báyìí.
Ẹ ṣe ah.
Dìde báyìí.
Máa ní ẹ sì jẹ́ ń débẹ̀ náà kẹ́ tó máa sọ.
Ah, ó jẹ́ ká máa sọ báyìí, ó lè mọ ẹ lára.
Mọ nǹkan tó fẹ́ lọ bá ń bẹ̀.
Ẹ wo, Ó tún wá di pé tọ́rẹ́ mi kan bá tó bá kàn pé ah, Jùmọ̀kẹ́, kinní kan máa bímọ, á ní ah, báwo ni, báwo ló ṣe Ebi mo béèrè, tó bá ti sọ ìlò tí tó máa sọ.
Báwo ló ṣe rí? Ṣe tí wàá rí, ṣe tí wàá rọ̀ ìbímọ yẹn, ah, nǹkan tí àwọn obìnrin wọ́n ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Ẹ̀mí ìfaradà tí Ọlọ́run fún wa, àwa gan-an àmọ́ bó ṣe tó tó fún kí ni ẹlòmíì á ní à kò lè dá bímọ fún ara ẹ̀ o, iṣẹ́ abẹ lẹ máa ṣe fún.
Ẹlòmíì tún jẹ́ ń gbìyànjú rẹ̀ wò.
Ẹlòmíì á ní jẹ́ ń gbìyànjú. Ara àwọn tó jẹ́ pé wọ́n á ní jẹ́ ń gbìyànjú ẹ̀ wò tó dẹ̀ ṣeé ṣe fún wọn. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé kò síbi tó ń gbìyànjú ẹ̀ sí, ibi tó máa iṣẹ́ abẹ yẹn náà ló máa padà já sí. Ṣé mọ̀ pé ní orí ẹ̀rọ ayélujára, a rí àwọn tó jẹ́ pé wọ́n máa ń ké gbàjarè síta pé àwọn fi iṣẹ́ abẹ bímọ, ọkọ àwọn ò fẹ́ àwọn mọ́, àbáwọn fi iṣẹ́ abẹ bímọ, ọkọ àwọn lé àwọn síta, àbáwọn fi iṣẹ́ abẹ bímọ, àwọn ẹbí ọkọ àwọn wá dẹrù síta pé òun ò àwọn òun ṣe obìnrin tó tó, pé ní inú ìdílé wọn o, wọn kì í fi abẹ bímọ o, òun ló wá o ló wá ṣe kinní kan kinní kan, pé ọ̀lẹ ni.
Ṣé ayé mi làwọn yẹn ń gbé ni?
Kò yé mi.
Ṣé
Kò
Kò yé mi.
Ọlọ́run nìkan ló lè jà fáwọn obìnrin nílé ayé kan ṣoṣo tá a wá yìí. Ọlọ́run nìkan ló lè jà. Ṣẹ̀dẹ̀ rí Ọlọ́run ọba yìí, ó fún wa ní ọpọlọ tó pọ̀. Ṣé rí, obìnrin lè máa ṣe nǹkan márùn-ún papọ̀. Kó máa tọ́jú ọmọ, kó gbé nǹkan kaná, Kó máa fọṣọ.
Kó máa fọṣọ.
Ọwọ́ kan yìí náà ló Ẹ sọ ọwọ́kùnrin pé ah, Babalágbájá, nǹkan tó gbé kaná ó ti jóná, ó ti gbàgbé.
Ọwọ́ kan yìí náà ni.
Ah, mo ti gbàgbé.
Mo ti gbàgbé.
Ọlọ́run jogún nǹkan tó pọ̀ fún wa.
Bẹ́ẹ̀ni, òun ló ṣe yẹ ká máa àwa fúnra wa ká má jẹ́ kí ẹnìkankan kó fojú tẹ́ńbẹ́lú wa.
Bẹ́ẹ̀ni.
Mo léèyàn tó jẹ́ tó sọ pé tóun bá ti jí láàárọ̀, tóun bá ti múra tán, òun fẹ́ jáde, òun ti múra tán, òun ti ready láti jáde, òun máa jókòó sí di mirror òun. Òun ní àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fúnra wọn.
Máa tún rẹ̀ wò dáadáa.
Òun máa bára wọn sọ̀rọ̀ báyìí bíi pé kó pọ̀ pé Lọ́ládé o, ooo, Lọ́ládé o, ooo, o rẹwà lọ́mọbìnrin. Bẹ́ẹ̀ ni mo mọ̀. O tó tán lọ́mọbìnrin. Bẹ́ẹ̀ ni mo mọ̀. Kò sẹ́nikẹ́ni tó lè fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ yẹn gan-an.
A máa jẹ́ kí
Àjàjà kẹ́ ẹ tún wá jáde, kẹ́ ẹ tún wá rí ọkùnrin tó rẹwà, kó wá ní, "Ah, you look beautiful." Ah, inú mi máa dùn dálẹ́ ni.
Thank you. O ṣé.
Inú mi máa dádùn ni.
Ah, ok, o ṣé, mo dúpẹ́, o ṣé. Ṣé rí ọ̀rọ̀ àwa obìnrin, ah, àwọn olóyìnbó wọ́n máa ń pè kinní kan ní equal rights. Mo sọ díẹ̀ lẹ́ẹ̀kan pé ayé ìgbà yẹn ló jẹ́ pé tẹ́lẹ̀ kò sí pé bóyá obìnrin ò lè ṣe láì ṣe gbá, obìnrin ò lè ṣàwo, obìnrin ò lè ṣe kinní kan. Nísìnyí báyìí sìn, tẹ́ bá wọnú àwọn ìdílé, ẹ rí àwọn ìdílé mi tó jẹ́ pé obìnrin yẹn ló ń gbé bùkátà jù nínú ilé. Obìnrin ló ń gbé bùkátà jù nínú ilé, àbí kọjọ máa ṣe 50-50. Díẹ̀ nínú àwọn ọkùnrin ilẹ̀ máa rí tán máa sọ fún ìyàwó wọn pé rárá o, 20 ní kò gbé o, 10 ní kò gbé o. Ẹlòmíì gan tó bá tiẹ̀ tuntun wá rí pé ìyàwó ẹ̀ ló ń gbé, kí wọ́n ti ó ti fílẹ̀ fún nìyẹn.
Ó ti Fílẹ̀ fún nìyẹn láì ní tí.
Àwọn ọ̀lẹ nìyẹn.
Ó ti fílẹ̀ fún nìyẹn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó ó ní. Ah, ẹ jẹ́ ká kíra wa lẹ́ẹ̀kan sí pé Ọlọ́ládé o.
Ọlájùmọ̀kẹ́.
Obìnrin ni ẹ́.
Obìnrin ni ẹ́.
Ẹ̀yin aráalé tẹ́ bá ń wò wá níbikíbi tẹ́ wà lénìí, níbikíbi tẹ́ wà, ẹ kí ara yín.
Ó kú iṣẹ́, Ọlájùmọ̀kẹ́.
Ẹ̀yin obìnrin, ẹ kí ara yín kúṣẹ́. Kò dẹ̀ ẹ̀yin ọkùnrin náà, ẹ bá sọ́gbẹ́ ìyàwó yín bẹ̀ yẹn, kẹ́ ẹ wọ mọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Fèyí.
Ẹ kí kúṣẹ́.
Kúṣẹ́.
O ṣé, o kú tọ́jú mi.
Kúṣẹ́.
O ṣé, o kú tọ́jú àwọn ọmọ mi. O ṣé tó jẹ́ obìnrin. Ẹ máa sọ bí mo ṣe ń sọ o, ṣe ti gbọ́ mi? Ẹ máa sọ bí mo ṣe ń sọ. Tó bá dẹ̀ ṣe é ṣe, ẹ mọ̀ pé mo ti sọ pé ní ọjọ́ 11 oṣù kẹwàá, bẹ́ẹ̀ ni, tó bá ṣe é ṣe, ilẹ̀ ò tí ì ṣú jù.
Ah, ilẹ̀
Ẹ gbé wọn jáde, ẹ gbé wọn jáde. Nǹkan tó bá nílò, ẹ rà fún wọn. Ẹ kàn sọ fún wọn pé choose your choice. Èyíkéyìí tó wù mú un bẹ̀, kò pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni o.
Agbára yín ká.
Kò pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, agbára yín ká. Torí fún kí ni àwọn nǹkan míì wà tó jẹ́ pé tá a bá kó sórí, àwọn olóyìnbó á ní pé mental health wa ó ṣe pàtàkì. Ẹlòmíì wà tó jẹ́ pé a máa já síbí já sọ̀hún, já síbí já sọ̀hún, àmọ́ tẹ bá béèrè, tẹ bá dìídì béèrè lọ́wọ́ ẹ̀ ń pé, "Fèyí, báwo ni? Ṣó wà dáadáa?" Ó lè sọ fún ẹ pé àmọ́ wà, àmọ́ ẹ tún tẹ̀. Kò ṣe pé kakọ̀ sọ pé, "Ah, báwo ni kí ni?" Ẹ tẹ̀ nínú. Mo ní pé ṣó wà dáadáa?
Ìgbà yín ló máa bú sẹ́kún.
Ah, Olúwa, Ọlájùmọ̀kẹ́ ti gbà á. Àfi bí kò ti mọ nǹkan tí mo fẹ́ sọ.
Ó máa bú sẹ́kún ni pé.
Ó ti mọ nǹkan tí mo fẹ́ sọ.
Iná ń jó àwọn ẹlòmíì lábẹ́ aṣọ.
Ẹ́.
Mo kàn ń tì bọ̀ra ni. Máa ní owó tó ń dùn mí.
Mo lẹ́yìn kan tó pè mí rí tó ní à, "Hello, how are you?" Mo ní, "Fine." Ó ní, "I mean, how are you?"
Ṣé o wà
Ṣó wà dáadáa? Ni mo bá nǹkan tó sọ, mo bá bú sẹ́kún.
Bóyá dẹ̀ ti rí i lójú àlá ni.
Bóyá ó ti rí, bóyá ó ti rí. Torí fún kí ni àwọn nǹkan míì wà tó jẹ́ pé a kì í sọ jáde. Ẹ̀rẹ́ lómi tó tẹ́ tó máa sọ pé àwọn obìnrin, wàhálà obìnrin pọ̀, obìnrin ò ní àmúmọ́ra, obìnrin ò ṣe kíní kan. Kóbìnrin tó lè sọ̀rọ̀ jáde, ó ti mú mọ́ra tí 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 tí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà tó jẹ́ pé obìnrin ò ní sọ síta, inú ẹ̀ ló máa wà. Ìgbà míì gan wà tó jẹ́ pé tọkọ bá tún jáde, ó máa gbé mirror tó yẹ kó fi pe ará àta pé, "Ah, nǹkan báyìí máa ń ṣe mí." Ó máa tún máa bára ẹ̀ sọ̀rọ̀ nínú mirror ni pé, "Ah, tí n bá fi lè bọ́ nínú kinní, Ọlọ́run." Táwọn èèyàn bá tún sí ń bọ̀, ó sì kun powder.
Ó tún ti kun powder.
Bẹ́ẹ̀ ni, ó ti bò ó, ti bò ó, ti
Ojú ẹ̀ tún ti fine.
Ó tún ti bò.
lọ nìyẹn.
Ṣó tẹ̀ ibi tó mú ọ?
Ẹnìkan sọ fún mi, ó ní pé ó ní issue kan pẹ̀lú ọkọ ẹ̀ bí nǹkan kan, so ó wá lọ sí bóyá ó ti wá ń Bí pé kéèyàn gbé mọ́tò lọ jáde ńsìn, kó park ẹ̀ bí ẹ kó wọnú bank, kó wá ti gbàgbé pé ó gbé mọ́tò wá.
Gbé mọ́tò, Ó ti ń da orí ẹ̀ rú.
Ó ti ń da orí ẹ̀ Bẹ́ẹ̀ ni o.
Kò ṣe pé ó ya wèrè o, àmọ́ ọpọlọ ẹ̀ ò settle mọ́.
Ọ̀rẹ́ ẹ̀ bá mú lọ hospital kan ní Abẹ́òkúta ń bẹ̀. Ẹni tó wá attend sí wa sọ pé ó wá mú lọ gbogbo wọ́ọ̀dù yẹn.
Ṣé orélé?
Pé obìnrin ló pọ̀ ní wọ́ọ̀dì àwọn tó ń bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà tó lárùn ọpọlọ, obìnrin ló pọ̀ jù.
Ó pọ̀ jù. Àwọn tí wọ́n lárùn ọpọlọ.
Wọ́n sọ fún tètè ṣọ́ ara ẹ, Má ro nǹkan jù.
Tó bá rò.
Ṣé pé obìnrin ló pọ̀ jù mí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wàhálà ọkọ, pé ọkọ ṣe kíní kan, ọkọ ṣe kíní kan.
Bẹ́ẹ̀ ni, wàhálà. Wọ́n já wọn jùlẹ̀, wọ́n gba owó lọ́wọ́ wọn, wọ́n ṣe kinní kan kinní kan.
Àwọn nìkan ló wá ń
Ọkùnrin dẹ̀ téèyàn bá sì torí ọkùnrin kú, oṣù kan náà máa ní à kò lè dá dúró.
Ṣó ti ẹ̀rọ ọ̀rọ̀ tó sọ yẹn?
Ó nílò ẹni tó máa dáná.
Ẹ ó ní nǹkan tí mo fẹ́ sọ sí i torí ó wọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wọ́pọ̀ láwùjọ, àmọ́ ẹ jẹ́ ká dókè lọ́hùn. Tá a bá wá padà dé, ẹ̀yin aráalé, ẹ ní àǹfààní láti pè wá láti dá sí ètò. Ẹ bóyá ẹ fẹ́ kí ìyàwó yín ni, ẹ fẹ́ kí ọmọ yín ni o, ẹ láǹfààní láti pè wọlé. À ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV ti Yorùbá. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a ti sọ̀rọ̀ lọ sẹ́yìn o, a sọ̀rọ̀ nípa àyájọ́ àwọn ọmọbìnrin ní àgbáyé pé èní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2023, ọjọ́ tí gbogbo àgbáyé ń ṣe ayẹyẹ fún àwọn ọmọbìnrin. Gbogbo àgbáyé dẹ̀ ni mo pè, kò ń ṣe ìlú Nàìjíríà nìkan. Bọ́dẹ̀ ṣe máa ń ṣe ní ọdọọdún nìyẹn. Tẹ́ bá ti lọ́mọbìnrin bẹ́ẹ̀ yẹn lọ ní ọjọ́ 11 oṣù kẹwàá, ẹ ti mọ̀ pé àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin lélẹ́yìí o, jẹ́ kí n tọ́jú ìyàwó mi o, jẹ́ kí n gbé ìyàwó mi jáde àbí kí n gbé ọmọ mi obìnrin jáde o. Kó tẹ̀ tó di pé a lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin, gbogbo àwọn iṣẹ́ tó máa ń ṣe, iṣẹ́ tó máa ń ṣe, pé iṣẹ́ tóbìnrin ń ṣe nínú ilé, iṣẹ́ tóbìnrin ń ṣe láwùjọ kò ń ṣe iṣẹ́ kékeré rárá rárá rárá. Kó tó di pé a lọ lẹ́ẹ̀kan, Ọlájùmọ̀kẹ́ ń sọ nǹkan kan wípé tó o bá gẹ́gẹ́ bí obìnrin, tí nǹkan kan bá ṣe ẹ́, tó lọ ṣe kinní torí ọkùnrin kan, tí nǹkan kan lọ ṣe ẹ́ torí ọkùnrin kan láàárín oṣù kan.
Ẹ̀yìn oṣù kan ní. Báyìí náà máa ní kò lè ó nílò olùrànlọ́wọ́ ìbá mi ṣe ń sọ.
Ó ti tán.
Olùrànlọ́wọ́, ó nílò olùrànlọ́wọ́.
Tó bá máa dáná fún un, kò lè dá dáná, obìnrin yìí náà ni. Obìnrin máa kọ́kọ́ ní 41 days kò lè jáde.
Obìnrin náà ni. Ẹ wò, ẹ̀yin aráalé, ẹ kó tó di pé bóyá a tún sọ̀rọ̀, ẹ láǹfààní láti pè wá. Mo ti sọ fún yín, ẹ láǹfààní láti pè wá láti darapọ̀ mọ́ ètò yìí lénìí. Ẹ pè kẹ kí ìyàwó yín, kẹ kí ọmọ yín. Àwọn olóyìnbó á ní "Shout out to my wife."
Kẹ kí ìyàwó.
Ẹ kí ìyàwó yín, à ẹ ṣé, mo dúpẹ́ o, ṣé o kú ìtọ́jú mi o. Ẹ kí àwọn ọmọ yín obìnrin. Ó yá, Ọlájùmọ̀kẹ́, máa sọ nǹkan tó ń sọ lọ.
Ìgbà yẹn náà máa ní kò lè dá dáná, ó ní ìdẹ̀ni tán jọ mọ gbénulé bóbìnrin. Ìgbà yẹn náà máa ní obìnrin o, bí oṣù 3 náà máa fi ń ṣe náà máa ní kò ní lè
Kò lè jáde.
Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́dọ̀ àwọn ọ̀rọ̀ family kan sí ẹwà ẹbí kan wà tó wọ́n máa ní ó gbọ́dọ̀ gérun.
Gérun gbogbo ibi tí irun bá wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí kó lọ wá irú tiẹ̀ kó máa bá a dirun. Bẹ́ẹ̀ dákùnbọ̀ lèèyàn fẹ́ máa wá rò yẹn lọ. Wọ́n máa ní kó gérun, máa gérun. Bọ́ọ̀kùnrin oṣù kan ni. Ó sì ẹ̀ mú mi rántí arákùnrin kan láti ìlú wa ni. Wọ́n bá ní ìyàwó ẹ̀kọ́ ẹ máa rò bóyá arákùnrin yìí ti ń fẹ́ nìyí ká. Kò póṣù kan tó fi gbé e dé. Wọ́n kọ́kọ́ ní ó fẹ́ máa bá a dáná, ìgbà tó yá láàárín tí kinní ìgà. Obìnrin dẹ̀ ṣe wàhálà, ṣe wàhálà, ṣe ṣe ṣe.
Ṣe wàhálà títí, títí.
Ẹni tó kú ni tiẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni, ẹni tó kú tí ní tiẹ̀ gbé. Ó dẹ̀ tún ní nǹkan míì náà tó tún yẹ ká tún sọ nípa àwọn ọmọbìnrin. Àwọn ọmọ àwa tá a bá mọ̀ kí a ní àwọn ọmọbìnrin tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń dàgbà, ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí bàbá, ó ṣe pàtàkì ká jẹ́ kí wọ́n mọ ọ̀rọ̀ nípa Ìbálòpọ̀ láàrin lọ́kọláya. Àwọn aráalé ń pè wá, jẹ́ ká gbé ìpè yìí. Hey. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aráalé, tẹ́ bá ti fẹ́ pè wá, ẹ bá wa sún kúrò níbi ẹ̀rọ amóhùnmáwòrán yín ká lè jọ gbọ́ ara wa yé. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀, mo sọ pé ó yẹ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ láti ilẹ̀, ká máa bá wọn sọ ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin lọ́kọ-láya. Ẹ má sọ pé a kò tí ì mọ nǹkan kan, kò tí ì mọ nǹkan kan yẹn, Ọlọ́run má jẹ́ ká tẹ́ o, Ọlọ́run má jẹ́ ká tẹ́. Ó ṣe pàtàkì kí ìyá gangan kó ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ọmọ ẹ̀.
Àgàgà ọmọbìnrin.
Àgàgà ọmọ obìnrin. Jẹ́ kí ọmọ ẹ kó rí ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Jẹ́ kí ọmọ ẹ kó rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó lè bá sọ̀rọ̀. Jẹ́ kí ọmọ ẹ kó rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé à mi ò lè ṣe nǹkan àṣírí
fún ìyá mi.
Fún ìyá mi. Ibẹ̀ yẹn láti lè mọ àwọn ọmọ wa tán. A lè má mọ̀ wọn tán pátápátá o, àmọ́ wàá lè mọ̀ kí à irú ọmọ tí mo bí lélẹ̀, nǹkan tí ọmọ mi lè ṣe lélẹ̀. Kò ń ṣe pé bóyá ká máa wò kí à kò tí ì dàgbà, mi tí ì lè sọ àwọn nǹkan kan fún, kò tí ì lè ṣe kinní kan. Ẹlòmíà ní à ẹlòmíà máa sọ fún ọmọ ọdún 4 pé à don't let anybody touch your wee-wee, má jẹ́ kẹ́ni kankan fọwọ́ kan ibi ìtọ̀ ẹ. Ẹ jẹ́ kó mọ orúkọ ẹ̀, orúkọ ẹ̀ lélẹ̀.
Ẹ la orúkọ ẹ̀ fún.
Ẹ la orúkọ ẹ̀ fún, kóun náà tètè kó ti tètè gbọ́ kí ẹ mo rántí. Ó dẹ̀ ṣe pàtàkì, ẹ̀yin ìyá wa, ẹ má máa sọ pé tọkùnrin bá ti fọwọ́ kọ ẹ̀, ó ti lóyún. Irọ́ ni, àwa náà ti já sí, a ti mọ̀.
Ẹ wo, ìgbà tí mò ń dàgbà.
Ẹ kàn ń tan àwọn ọmọ ẹ̀ ń ni.
Ìyá Jùmọ̀kẹ́ ò ní Jùmọ̀kẹ́, wo tó bá fi lè jókòó lọ́kùnrin lẹ́sẹ̀ Tí bá wà ní kíláàsì, máa ṣe báyìí, má jókòó sáyè mi o, báyìí mi tún ṣe báyìí.
ẹ ti lóyún.
School mo ti wọ́n wá padà sọ fún wa, ó ní àwọn ètò kan tá a máa ń ṣe ní church, wọ́n sọ fún wa pé kì í ṣe pé yàn gbé oyún báyìí, yàn jùmọ̀ láyà o. Gbà tí mo wá délé, mo wá sọ, "Ah, ìyá Jùmọ̀kẹ́, ṣe bẹ́ẹ̀ sọ máa ah, mo ń sọ fún ọ lẹ́bẹ̀ẹ́, ó ní bó ṣe máa ń pè é." Bẹ́ẹ̀ ni. Ah, mo ní mi ò wá gbọ́n tẹ́ ń sọ, ẹ bá ti là á mọ́lẹ̀ fún mi pé
bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ là á fún àwọn ọmọ yín, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, wàá lóyún o. Ṣó yẹ kó o lóyún láì ṣègbéyàwó? Ṣó yẹ kó o ló? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wà ń ta ń bẹ̀rẹ̀ tó jẹ́ pé ẹ̀rọ ọmọ ọdún 11, ọmọ rẹ̀ ọmọ ọdún 13, ọmọ ọdún 14 tó ti wà nínú oyún. Ẹlòmíì gan, ẹni tó fún lóyún gan ò ní gbà.
Ẹlòmíì gan ò mẹ́ni tó fún.
Ẹlòmíì gan ò mẹ́ni tó fún lóyún. Àmọ́ tẹ́ bá ti sọ kínní fáwọn ọmọ yìí, nǹkan tó máa ṣe tó máa fi lóyún lélẹ̀, tó bá lóyún, ṣé o fẹ́ràn sí pé kí iléèwé ẹ̀ Kó dúró?
Kó dúró.
Tó bá ní nǹkan kan pẹ̀lú ọkùnrin tí ò kí ń ṣe ọkọ ẹ, àwọn àrùn tó máa tò tí lélẹ̀, ṣó fẹ́ ni? Àwọn alẹ́ ń pè wá. Hello, hello, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o. Hello, à ń gbọ́ yín. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ bá wa sún kúrò. Ẹ̀yin ará lé, àtúnṣọ lẹ́ẹ̀kan sí i, tẹ́ bá ti fẹ́ pè wá, ẹ bá wa sún kúrò níbi ẹ̀rọ amóhùnmáwòrán yín ká lè gbọ́ra wa yé dáadáa yékéyéké. Kí ni mò ń sọ lọ tẹ́lẹ̀ pé
Ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ ọdún 11.
Ẹ̀hẹ́, tí tẹ́ bá ti sọ àwọn kinní, ẹ jẹ́ kó mọ̀ pé tó bá ti súnmọ́ ọkùnrin, àìsàn báyìí ló wà ló tẹ̀lé. Kò ṣe àìsàn HIV nìkan o.
Ah, ó pọ̀.
A ní àìsàn tó jẹ́ pé kò gbóògùn tó yàtọ̀ sí HIV. Èmi wọ́n á pè ní kí ni wọ́n á pè kíní náà, herpes, ìmọ̀ Yorùbá ẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá ti ṣe o, ìgbésẹ̀ tó bá ti gbé o, òun ló máa sọ bọ́jọ́ ọ̀la ẹ ṣe máa rí o, òun ló máa ṣe kíní kan kíní kan. Káàdẹ̀ àwa náà gẹ́gẹ́ bí òbí, torí kíní yìí ó wọ́pọ̀ ní ìlú kan. Ní ká gbé pè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ni Mrs. Ọlásùnkànmí Olúdayọ̀.
Ah, ẹ bá wa dá sétò láti Ìkòròdú, ẹ bá wa dá sétò.
Ọdún yìí.
Èmi fẹ́ kí ọmọ mi Ọpẹ́yẹmí.
Ah.
Pé ó pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ọpẹ́yẹmí, mọ́mí ẹ̀ ń kí ẹ o. Ẹ ṣé, ẹ ṣé, aṣoríire. Àmín.
Àmín.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé.
Yes, ma'am.
Ẹ mọ́mí Ọpẹ́yẹmí, ẹ̀yin náà ẹ ṣe bó ṣe tó àti bó ṣe yẹ fún Ọpẹ́yẹmí nírọ̀lẹ́ yìí o. Ẹ sì lè gbé jáde, àsìkò sì wà. Àwọn ọmọ tó bá ti jẹ́ pé wọ́n ń ṣe dáadáa sí wa, tẹ́bọ̀ pé àti má ti pọ̀ mọ́ ilé ẹ̀kan báyìí, ẹ̀ẹ̀mẹ́wàá ló ń dá mi lóhùn, kò sí pé bóyá ó ń gbómi lẹ́nu. Irú ọjọ́ ìní báyìí, ah, ó kọ̀ wò pé ah, àwọn kẹ́kọ̀ọ́ pé ọmọ mi, ah, wá, mo fẹ́ ra nǹkan fún ẹ, gbà lọ ra kinní kan báyìí, inú ọmọ yẹn gan á dùn, orí ẹ̀ gan á wú.
₦100.
Kó tẹ̀ jẹ́ ₦100, orí ẹ̀ gan máa wú.
Inú ẹ̀ máa dùn dalẹ́.
Bẹ́ẹ̀ ni, Inú ẹ̀ máa dùn dalẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ó ní àwọn ẹ̀yà kan nílùú Nàìjíríà yìí tó jẹ́ pé wọ́n máa ń tètè fi ọmọ fọ́kọ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àgbàlagbà dẹ̀ náà máa tún lọ fi fún.
Wọ́n àgbàlagbà ló máa tún lọ fi fún. Gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí àwa ìyá ńlá ní iṣẹ́ láti ṣe jù, ìyá ló máa ń sábà ràgàbo ọmọ ẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ ti ká ìyá ni, ìyá ti sáré ṣe kí náà ti ń pè, ìyá ti sáré dé wà ń bẹ, ó ti sẹ́ kí ẹ jẹ́ ká gbé ìpè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Láti Jẹ́bà, Àfáà Sálí láti Jẹ́bà.
Àáfàá Sálíù láti Ìjẹ́bà, ẹ bá wa dá sétò.
Ẹ ṣeun, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Yes, sir.
Ṣe rí ilé ìṣẹ̀lẹ̀ lóde òní? Ilé ìṣẹ̀lẹ̀ lóde òní. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òbí? Ọ̀pọ̀lọpọ̀ òbí. Ọ̀pọ̀lọpọ̀ òbí.
À ń gbọ́ yín o.
Gbọ́ yín.
Àwa là ń fà. Àwa là ń fà.
Bíi ti báwo?
Tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń kọ́ṣẹ́ gan, tí ń kọ́ṣẹ́ lọ́wọ́ tó ti yé. Tẹ́ ẹ bá rí sẹ́ẹ̀sì tí ń bẹ lọ́wọ́ àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́wọ́, àwọn ọmọ tí ń kọ́ṣẹ́ tó ti yé báyìí.
Ó yé wa.
Sẹ́ẹ̀sì tí bàbá gan tó bí wọn ò rí. Ó sì ní owó oúnjẹ tẹ̀ ń fún wọn kí wọ́n tó lọ.
Àbí o.
Ẹ sì rí sẹ́ẹ̀sì lọ́wọ́ wọn. Ẹ sì rí sẹ́ẹ̀sì lọ́wọ́ wọn.
Ẹ wá nílé sọ̀rọ̀.
Báwa bó lè ṣe jẹ́.
Àbí ìgbà mi sè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ní béèrè bí wọ́n ti rí sẹ́ẹ̀sì. Ẹ kọ́ ọmọ yín soge. Àwọn tó ra sẹ́ẹ̀sì fún wọn, àwọn ní nǹkan kan tí wọ́n ń wá lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó ti yé.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn náà gbọ́dọ̀ rí nǹkan kan tí wọ́n ń wá lọ́dọ̀ wọn. Ẹ máa bú àwọn ọmọkùnrin tí wọ́n ń ṣèṣe kùsì, àwọn ọmọbìnrin yín tí ń bá déètì wálé, tí wọ́n á ra aṣọ wálé pé ìjọba ilẹ̀ fún wọn lówó aṣọ, tí wọ́n á lè wálé tẹ̀ fún wọn lówó ẹ̀wù. Tẹ́ẹ̀sì béèrè bí wọ́n ti rí i.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé. Òun náà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí látọwọ́ wa ló ti wá mákàlá.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun sà.
Òun náà lè ti gbọ́ yẹn. Òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ o, òótọ́ ọ̀rọ̀ ni ẹ̀rẹ́ ah ah.
Ó mú mi rántí arákùnrin kan tẹ̀mí àti ẹjọ́ ń fẹ́ra wa, ló bá ní, "Ah, Ọlájùmọ̀kẹ́, mo máa fẹ́ ra fóònù fún ẹ." Mo ní Felicia.
Àwọn aráalé ń pè wá.
Mo ní kí n sọ fún pé mo
Wọ́n ti rí.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀lọ́, ẹ kúrò lẹ́
Àwa nìyẹn o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọlá láti Ìlọrin ní o.
Ọlá láti Ìlọrin, ẹ bá wa dá sétò.
Nǹkan tí mo kàn ní sí ọ̀rọ̀ ìfẹ́ ìwà ni wípé ọ̀pọ̀ wàhálà fáwọn ọmọbìnrin, àwọn ìyá wọn náà ní fà. Gẹ́gẹ́ tàbí tó dé mi wà níbi mo lọ́mọ kan tó jẹ́ pé.
Ó ti rebete yẹn ti rebete. Ẹ padà, ẹ pè wá padà, a fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ ní láti sọ nípa àwọn ọmọbìnrin lẹ́nìí. Lẹ́ẹ̀kan, àáfàá yẹn láti Jẹ́bà sọ pé àwa obìnrin, àwọn ọmọ wa mú sẹ́ẹ̀tì wálé.
Ńláńlá
Àwọn ọmọ ẹnu Tó wà lẹ́nu kọ́ṣẹ́.
Ẹ ní béèrè. Ẹ ṣó ṣe ẹ ti mọ iye tẹ́ ẹ̀ ń fọmọ yìí lọ síléèwé?
Yẹ kí ẹ bí ní ibo ló ti rí set?
Àbájọ wo ló ń dá?
Àjọ wo ló ń dá tó o ti wá irú set yìí? Ó tó dẹ̀ ní kinní yẹn dẹ̀ wọ́pọ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ni, ìyá mi kò tún ní, ah, ó bá mi ra rú ẹ̀.
Ó bá mi, iṣẹ́ wo ló gbé fọ́mọ?
Ah, ẹ tí mọ àwọn ìyá mi.
Iṣẹ́ mo mú mi rántí ìgbà tí mo wà nílé ìwé gíga, mo ní à owó tó ń fún mi o, kò ṣe pé kò tó o, àmọ́ ẹ mọ̀ kẹta àárẹ̀lẹ̀ àárẹ̀lẹ̀ àárẹ̀lẹ̀. Mo ní à kò fi bẹ́ẹ̀ tó, kémi náà jálàmbá bọ́tà. Mo rí àwọn ẹgbẹ́ mi tó ń lọ máa ń ṣe wọ́n máa ń serve ní party, àwọn ẹgbẹ́ mi tí waiter, àwọn ẹgbẹ́ mi tó máa dúró tó máa ṣe usher. Ah ah, mo dẹ̀ kí wọ́n sanwó gidi fún èmi náà, bá ní à èmi náà á ṣe o, èmi náà á ṣe. Àwọn aráalé tó ti ń pè wá. Hello o.
Àbá àtàjù náà ní láti jẹba.
Bẹ́ẹ̀ni, ó yá.
Èmi náà mo tó pè. Pẹ̀lú ìrírí táwọn á rí. Tó ti yé. Mo lọ hòtẹ́ẹ̀lì kan tí mo lọ tí mo wọ́ rẹ̀ mi hòtẹ́ẹ̀lì kan ní nílùú Jẹ́bà. Ọmọkùnrin yẹn tó mánéjà àbẹ̀ wá ń sọ pé òun ò lówó tó lè fi ra ẹja o. Ọmọbìnrin yẹn ọmọ wá.
Ha.
Torí ẹja, torí ẹja.
Torí ẹja.
Torí ẹja tí wọ́n pa fún tí ó jẹ.
Ẹja tí ó tán.
Inú fi fẹ́ wá. Torí ẹja.
Ẹja tó máa yà ń gbẹ́.
Ọmọkùnrin wa sọ fún pé wọ́n má wá, òun ò lówó tó lè fi rẹja. Ẹnu pé táwọn ọmọ yẹ̀yẹ́ dé.
Wọ́n wí ẹ̀yẹ́ dé.
Ọlọ́wọ́ bá kọ́ sànù fún wa.
Àmín, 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 àmín. Ẹ ṣé púpọ̀. Òun náà tún sọ yẹn, àwa òbí ṣe ìgbà tí Ìgbà tí Mr.
Àtẹnujẹ.
Ọlásùnkànmí tó ń pè láti Ìlọrin, wọ́n sọ láwọn obìnrin náà ló máa ń fà ọmọ tó dáa tìyá ẹ̀ ní.
Ìyá ni.
Bẹ́ẹ̀ni.
Àbá àwọn ṣe sọ ọmọ tó dáa ti bàbá ẹ̀ ní, ìyí tó kù díẹ̀ káàtó tìyá ẹ̀ ní.
Bàbá ẹ̀
Òun ló ṣe jẹ́ pé lóòótọ́ àwa ìyá à ń ṣe ipa wa, kọ́lọ́n fún wa lọ́mọ tó gbọ́rọ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa a sì ní iṣẹ́ láti ṣe.
Kọ́lọ́n fún wa Iṣẹ́ tó pọ̀.
Iṣẹ́ tó pọ̀ láti ṣe. Ọmọ ẹ lọ iléèwé, aago mélòó ni wọ́n ń parí iléèwé? Aago mélòó ló ń kúrò níléèwé? Aago mélòó ló ń délé? Ó lọ́mọ kan tí mo rí lọ́jọ́ wo tó ní wọ́n kúrò níléèwé ní aago 4, kò ní délé títí aago 6. Torí fún kí ni? Ó ti mọ̀ pé ìyá àti bàbá ò sí nílé. Níbo ló lọ?
Láàrin aago 4 sáago 6.
Aago 6, níbo ló lọ? Ẹ ti mọ̀ pé lóòótọ́ àtijọ́ àti mu yìí, àṣà jẹ àámu. Ẹ ti mọ̀ pé ẹ kì í sínlé, ẹ fèèyàn ṣọ́ tí ò ní mọ̀. Kò kì í ṣe dandan pé kó mọ̀. Ẹ fèèyàn ṣọ́.
Ó kàn máa dàbí pé bàbá àti ìyá ẹ̀ ń lóògùn ni.
Ẹ báwo ni mummy àmì àti daddy mi ṣe mọ̀?
Ah, báwo ni mọ́mí
Báwo náà ṣe ṣe kínní?
Torí gbogbo wàhálà tẹ̀ ń já sọ́ọ̀sì wọn, ọmọ ní ọmọ tá ò kọ́ ló máa gbélé ta kọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nǹkan míì táwọn òbí tiẹ̀ tún ti ń ṣe ń sìn, àwọn òbí tó bá tiẹ̀ rí díẹ̀, bá owó díẹ̀ ṣòjọ, wọ́n á ti gbé kámẹ́rà sínú ilé, àwọn ọmọ ò ní mọ̀. Kámẹ́rà yìí dẹ̀ lélẹ́yìí, kẹwàá ní kútúwéńjì, Ẹ lè wò látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ lè wò.
Kẹwàá nílùú Amẹ́ríkà, ẹ lè wò ó. Kò ń ṣe pé bóyá èèyàn ń gbìyànjú láti mú ọmọ yẹn sí kinní, àmọ́ ẹ fẹ́ mọ lóòótọ́ èèyàn lè ṣọ́ wọn jù, àmọ́ ẹ fẹ́ mọ bó ṣe ń rìn, ẹ fẹ́ mọ irú ọ̀rẹ́ tó ń kó.
Kẹ́ bá lè tètè pè wọ́n
Kẹ́ bá lè tètè pè wọ́n ṣàkíyèsí.
Ibi tó ń lọ yìí.
Torí ọ̀rẹ́ ló máa ń fa àwọn nǹkan míì tó jẹ́ pé àwọn ọmọ máa ń ṣe. Ẹ̀rọ ọ̀rẹ́ mi ó ti di ẹni tó ń ṣe yàwùyàwù, ó ti di ẹni tó ń ṣe yàwùyàwù.
Ní
Ó ti ẹ̀ tẹ̀ tí wọ́n pọ̀ báyìí.
Ah, tóbìnrin ló ń ṣe.
Dàda ní ọkùnrin tó máa rí níbi tí mò ń gbé báyìí, wọ́n ti ó ti ṣe ìyàwó ìyẹn, ó ti ṣe Kí ló wá ṣẹlẹ̀?
Ó ti ń ṣe.
Àlọ́ níjọ́ kan tí mo wọ mọ́tò tí mo ń lọ sí ọ̀nà Ayọ̀bọ, ọmọkùnrin, ọmọ kékeré, ọmọ secondary school tó wà ní, ó tún wá bóyá àbúrò ẹ̀ ló gbé sẹ́sẹ́ o, bóyá ẹgbẹ́ wọn ṣàjọ ìyẹn wájú obìnrin, ẹ̀gbọ́n jọkùnrin. Tẹ́ bá rí ṣe rí orí kíní ẹ̀rọ kíná tí ń pe orúkọ ẹ̀yìn, ẹ mọ̀ pé àwọn mi máa ṣe kíní ẹ̀ tó máa mọ́lẹ̀ dáadáa tẹ́ máa rí.
Tẹ́ máa rí.
Inú márùwá wa mẹ́ta ẹ̀ ń pa máa fún mọ́ra wa ni. Mo ní sórí tọ́lọ́pàá bá gbé mú pẹ̀lú kíní tí wọ́n ń wò lórí kíní. Ah, thank you ma. Ó sáré ṣe ló dì mú náà. Mo wá délé, mo wá sọ fẹ́ni tí mo lọ bá pé, "Hey, Tó bá rọ́mọ secondary school tó yẹ pé short knicker ló wọ̀ ọ́, ṣe pé àwọn ọmọ junior school náà máa wọ Tó ń ṣe kínní.
Ẹ máa wọ short. Àwọn òbí ò lè bí pé ibo ló ti rí.
Ibo ló ti rí.
Àwọn fóònù ńlá yẹn ló tún wà lọ́wọ́ ẹ̀, àwọn i kí n má pè tán.
Ó yẹ gẹ́gẹ́ bí òbí, ẹ ti mọ̀ kí ẹ ra kínní yìí fáwọn ọmọ yìí. Ànígbà tí mo fẹ́ lọ ṣiṣẹ́, ìyá mi ní rárá, ṣé bí ń pa mí ni?
Bẹ́ẹ̀ ni.
Pé ṣé bí ń pa mí ni, pé rárá sẹ̀. Ìjà ni mo fi lọ ṣiṣẹ́.
Iṣẹ́ yẹn.
Ìjà ni mo fi lọ ṣiṣẹ́ pé àníṣe ẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀, mo dẹ̀ ṣe tí mo fi jáde iléèwé gíga. Tó èmi mọ̀ kí àwọn ń wò pé à kó má di pé bóyá ọmọ yìí á fẹ́ lọ ṣiṣẹ́, ojú àwa tí wàá bọ́ sí nǹkan míì.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ ti mọ iye tẹ́ ń fáwọn ọmọ yìí gẹ́gẹ́ bí owó oṣù wọn. Kò ṣe kíkọ́ ọmọ wa délé láti iléèwé, ṣé tẹ kíní yẹn wọ́pọ̀ láàárín àwọn ọmọ iléèwé gíga. Kò yẹ kíkọ́ ọmọ wa délé láti iléèwé gíga tó yẹ kó ti wà ní iléèwé gíga, ẹ yẹ báàgì ẹ wò, ẹ sọ nǹkan kan, ó ti mú fóònù, ó ti ṣe ń jẹ, ó ti ṣe kíní kan kíní kan.
Ṣé iṣẹ́ ló lọ́ ṣe ń bẹ̀ náà ló lọ́ ń kà?
Àbí èló ni mo send sí ọ̀gá mi kọ́kọ́?
Àwọn obìnrin, àwọn òbí mi, wọ́n á tún máa gbowó lọ́wọ́
Wọ́n tún máa gbowó lọ́wọ́, bẹ́ẹ̀ ni, wọ́n tún máa gbowó lọ́wọ́ ọmọ yẹn. Ó dẹ̀ yẹ ká mọ̀ kí gbogbo nǹkan tá a bá ṣe lénìí,
ọ̀rọ̀ tán ní.
A ní bá ṣe máa kẹsàn-án ẹ̀ ní ọ̀la. Ṣe rí ọ̀la, mo bá ń sọ pé ọ̀la ọ̀la wa, ìgbà míì kò ń ṣe 30 ọdún o, ìgbà míì kò ń ṣe 20 ọdún. Ọ̀la wa ń gbà míì, ọ̀la ọ̀la yìí
Ó lè jẹ́ ọ̀la ọ̀la yìí.
Ó lè jẹ́ ọ̀la ọ̀la yìí ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tá a bá ń ṣe gẹ́gẹ́ fún àwọn ọmọbìnrin wa, torí fún kí ni ọmọ tó bá tọ́, ọmọbìnrin tó bá tọ́, nígbà tóun náà bá dàgbà, òun ló máa fi wúlò fúnra ẹ̀.
Ló tún máa fi tọ́ ọmọ tóun náà bá
kó òun àtàfẹ́ òun ló fi máa tún fi tọ́ wọn. Kò ní di pé ó wà nílé ọkọ tán, wọ́n wá fi èpè ránṣẹ́ sí ẹ̀yìn nílé pé à wọn ò tó ẹ dáadáa, àwọn tó tó ẹ, ó yẹ kán ti fi ẹ́ ra ní, ó yẹ kán ti fi kíní kan kíní kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ ń pé fún ìdí kan tàbí òmíràn. Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ìyáàfin Ọlájùmọ̀kẹ́ láti Lọ́kọ́jà.
Ah, ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dá sétò. Ọlájùmọ̀kẹ́ ti ń ṣe báwo, ti ń ṣe báwo nígbà tó ti gbórúkọ yín. Ẹ bá wa dá sétò. Ah, ó tún ti rebete o. Ẹ lè pè wá padà o, kẹ́ bá wa dá sí ètò yìí.
Ibi ẹ̀kọ́ pọ́n máa sọ pé àwọn kó ẹ dáadáa. Ó ní ọdún kan tí mò ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi tó kọ́ mi iṣẹ́ kan. Ó ní nílùú àwọn báwọn ṣáà rí i pé pẹ́nìyẹn ju àwọn lọ, mọ́tò kan ṣáà wọlé, ó kàn ní à tó ẹrù díẹ̀ sínú mọ́tò, já lọ lọlúdé lọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀. Ó dẹ̀ gbé déwájú ilé wọn, ó dẹ̀ ní jẹ́rù ẹ̀ sílẹ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ fi sílé fún oṣù 2. Ó ní àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí ò tí ì Tí ò bá kọ́ láàrin oṣù 2, máa dá padà.
tí ò tí ì kọ́. Máa dá padà.
Ó ṣe fi sílé wọn nìyẹn.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ mà o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Àwa nìyẹn.
Yes, ma.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Tóyìn Olúwatóyìn, Madam Olúwatóyìn Olùdíje láti bẹ̀rẹ̀.
Ẹ bá wa dá sétò.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ti ṣe gan-an ni. Kódà inú mi dùn fún mi àkókò ọ̀rẹ́ tó mo ti láǹfààní àsìkò yìí wọlé.
Ẹ ṣé o.
Àwọn obìnrin níṣẹ́ ṣe lórí ọmọ púpọ̀. Ṣẹ́ gidi. Torí wọn lọ́mọ tó bá ti dá yín, bàbá yìí tí ò dáa kì í yá ni.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run aláàánú kó jẹ́ kọ́mọ ọlọ́gbọ́n fún obìnrin tó ń lásìkò ètò. Obìnrin mi kò ní mójútó ọmọ tẹ̀mí wọ́rì. Kódà àwọn obìnrin ní ìgbà tó sọ pé wọ́n bá tún lọ láti rí ọkùnrin, ọkùnrin náà tó tún kó lọ tó wá lọ́wọ́ ẹ̀. Ọmọ èyí ó bá tún fi ọmọ mọ́lẹ̀ ní òkun lórí. Bẹ́ẹ̀ bí òbí bọ́. Ọmọ mi wà ó ń kọ́tẹ́ lọ́wọ́. Ìyá ò mọ nọ́mbà àbúrò tó tẹ̀ tó bá
Àbí àbí.
Tó bá dé náà ló dé, ó bá bọ̀ tó bá sì lọ́wọ́ agbófinró wá. Tí wọ́n bá jáde tí òtún mọ pé wọ́n bẹ̀rù pé wọ́n ní ìpò ọ̀gá tó bá aago mélòó mélòó tí ó mọ̀ sáré lọlé. Ló bá ti dé káàbọ̀ ọgbọ́n yẹ rẹ̀. Wọ́n parí àwọn òbí àwọn obìnrin tiẹ̀ ní pẹ́ tó púpọ̀. Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, mo pàṣẹ sọ fún ẹgbẹ́ àkókò ọ̀nà ẹ̀jẹ̀ ká mójútó àwọn ọmọ wọn ló jáde rẹ̀. Àwọn àyà náà láti tún jèrè fún ó ti dandan ká ṣe wàhálà jù lórí wọn.
Àbí.
Ọlọ́run aláàánú ṣàánú gbogbo wa.
Àmín.
Ẹgbẹ́ àdúgbò gbogbo nílẹ̀ wọlé o.
Àmín, àmín.
Iṣẹ́ o, ẹ̀mí ṣiṣẹ́ ṣe o.
Àmín, àmín.
Ọkọ̀ ọba àdá ọmọ òní sáyé lẹ́sẹ̀.
Àmín.
Ọmọ prógrámù Ọlọ́run tẹ̀lé síwájú.
Àmín, àmín. Ẹ ṣé gan.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Òun náà ti sọ yẹn, àwa obìnrin ní iṣẹ́ púpọ̀ Láti ṣe.
láti ṣe.
Ẹlòmíì wà tó jẹ́ ń pé ọmọ ẹ lọ kọ́ṣẹ́, ọmọ ẹ gan wà ní iléèwé secondary àbí primary gan, kò débẹ̀. O ò mọ tíṣà ọmọ ẹ, o ò mọ olùkọ́ ọmọ ẹ, o ò yẹ̀wé ọmọ ẹ wò.
Ọmọ mi gan ti faṣọ sínú báàgì.
Á dáa fún ẹ.
Kò lọ school.
Kò lọ school.
Dé school.
Kò lọ school.
Ah.
Ilé wa, ilé bàbá mi, secondary school wà ń bẹ̀ ní inú street yẹn. Ó wá jẹ́ secondary school tìjọba. Ẹ̀mọ̀ kérò máa ń pọ̀ ń bẹ̀ ṣe gbogbo ẹ̀. Ojú mi máa ń rí ngbà yẹn tí má jókòó síwájú ṣọ́ọ̀bù mọ́mì mi, ojú mi máa ń rí.
Ẹlòmíì ojú window.
Ẹlòmíì ó ti fo fẹ́ǹsì jáde.
Tóbìnrin tóbìnrin ni.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ti fo fẹ́ǹsì jáde. Ẹlòmíì máa wá, ó máa wá ra earring. Ẹ ti rí pé bóyá bí ìwò mẹ́ta ló ti wà létí ẹ̀.
ló ti wà ní
Ó ń jáde nìyẹn.
Tó bá ti wá fẹ́ dé school, á yọ méjì, á fẹ́ ọ̀kan yẹn lẹ̀.
Ó máa wá
Ó ti mọ̀ kán máa bóun wí ní Ẹ̀rí ibi tó ti bẹ̀rù èèyàn nìyẹn.
Ó ti mọ̀ kán máa bóun. Á dà fún ẹ.
Ó sì mọ̀ kó máa fẹ́ gbà.
Ní iléèwé ìjọba, ẹ̀mọ̀ kan máa ń gé irun ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì á wà, ó máa kí irun yẹn mọ́lẹ̀ kì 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 á kì í mọ́.
Oríṣiríṣi.
Tó bá ṣe wẹ̀ tán láàárọ̀, máa ti ìyá, ó máa so scarf Ó fi lè wálẹ̀.
Ó máa ti àwa so scarf máa dà fún ẹ. Á so scarf máa kì í mọ́lẹ̀. Àwa ìyá òun láti gbọ́ yẹn táwọn aráalé ti pè wá, tó ti bá wa sọ̀rọ̀. A ní iṣẹ́ púpọ̀ láti ṣe lórí àwọn ọmọ wa. Ọmọ yín, kò sí bọ́mọ yẹn ṣe lè kéré tó. Ṣe láwọn ọmọ kéékèèké yìí, wọ́n gbọ́n, ọpọlọ wà lórí wọn. A kò máa rò pé à ọmọ mélòó, ọdún mélòó, kò tí ì mọ̀ nǹkan kan. Irọ́ ni.
Ìmí gan máa dẹ̀yàn ni.
Á dáa fún ẹ. A máa wò kí à jẹ́ kí n ṣe bí ọmọ tó dáa nílé. N bá ti dé tà, máa ṣe bí kíná ti ń pè. Láti kékeré, àwọn Yorùbá ní kékeré la ti ń pẹ̀ka àrókò. Láti kékeré, ẹ mú ọmọ yín lọ school, ẹ máa lọ síbẹ̀. Àwọn olùkọ́ gan ńgbà míì, wọ́n á pe meeting fún olùkọ́ àti àwọn òbí.
Ẹ ní lọ. Àwọn òbí.
Ẹ ní lọ.
Ìgbà náà máa ní ìyá alágbájá, dákun bá ń bọ̀.
Àsìkò yẹn dẹ̀ ni, àsìkò yẹn ni àwọn olùkọ́ máa sọ bí ọmọ yín ṣe ń ṣe sí ìwà ọmọ yín, bí ọmọ yín ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ ní ìwà ẹ̀ bọ́ ṣe wọ́n á sọ fún yín. Ẹlòmíì ò ní lọ, ẹlòmíì á ní kí ló ń ṣe ń bẹ̀.
Ìdígbà ló máa Saturday èmi.
Ó dáa, ó dáa, ó dáa kéèyàn tajà ẹ̀.
Bẹ́ẹ̀ni, àmọ́ ọjọ́ kan yẹn ò ní
Ó dáa kó lọ bí iṣẹ́. Ọjọ́ kan yẹn kò jẹ́ kí n ẹ kàn ṣàdédé ọmọ yín ti mọ̀ pé aago 6 lẹ máa ń délé, aago 8. Ọjọ́ kan ẹ kàn ṣàdédé délé láago 4.
Ẹ wá wò nǹkan tó máa
Kẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀, kẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Mo rántí ọjọ́ kan tí wọ́n lé mi níléèwé fún owó iléèwé. Ọjọ́ ẹ̀ẹ̀kan yẹn náà, wọ́n máa ń lé àwọn akẹgbẹ́ mi, àwọn tájọ máa ń rìn, tájọ máa ń wọ́ rìn láàárọ̀ nírọ̀lẹ́, wọ́n máa ń lé wọn. Ah, àwọn òkè àṣẹ máwọn ilé ló dẹ̀ ń lọ lé báyìí o, kéwì náà tiẹ̀ ṣe kínní. Ọjọ́ yẹn náà bá ṣàpò orúkọ mi. Ah, inú mi ti dùn, mi ò tiẹ̀ bẹ̀bẹ̀. Ṣé mo gbé báàgì mi tí mo ní ó yá ibi tó wá ṣe kínní dé. Àwa bíi márùn-ún lájọ máa ń rìn, àwa márùn-ún lọ́wọ́ lé papọ̀. Àwa lọlé, àwa ń rìn ní agbègbè school gbà yẹn, aṣááyìn lágbègbè school, gbogbo owó oúnjẹ wa àná tán.
Pẹ̀lẹ́ máa bọ́.
Ní bí aago 12, wọ́n ti lé wa bí aago 9, aago 12 bá ń lọlé. Èmi ti mọ̀ kémi lè bẹ́ẹ̀ nìkan kan lé pé à màá kàn lọ jókòó, màá kàn gba kọ́kọ́rọ́, màá kàn lọ jókòó níbi tá a máa ń fi kọ́kọ́rọ́ sí. Mi ò rí nígbà tí mo délé, àṣé ìyá mi wà nílé. Ó lu ó kọ́kọ́ bí wípé aago mélòó lọ́ ti lé ẹ?
Ṣágo 12 iná lé ẹni.
Ṣaago 12 iná lé ẹ. Ó lu, ó ní tí ò bá kí n ṣe ìyá mi ní tí ò bá kí n ṣe pé bóyá nǹkan táwọn ń ṣe ni àwọn á dá mi padà lọ́sàn-án yẹn gangan gangan. Nígbà tó dàárọ̀ ọjọ́ kejì náà, ó tẹ̀lé mi dé iléèwé. Wọ́n kí fún ẹni tó lé mi ni pé ṣé mo ti jẹ́wọ́ yín rí, pé tẹ bá tiẹ̀ fẹ́ lé ọmọ mi yẹn lé sí kọ́nà kan, ẹ má lé síta. Ẹ wá máa wo orúkọ bẹ́ẹ̀ yẹn. Èmi ò mọ̀ pé ìyá mi máa wà lé. Èmi ti rìn, mo ti rìnrìn àrè lọ. Ó irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kàn ṣàdédé wọlé ti àwọn ọmọ yín kọ́ máa mọ̀. Ẹ pé àwọn olùkọ́ wọn, Tó bá ń kọ́ ọmọ yín kọ́ṣẹ́ náà ni, ẹ pé ọ̀gá, ọ̀gá, báwo ni o? Kí ló ń ṣẹlẹ̀ o? Báwo lọmọ mi o? Nígbà kan àwòkọ́ kìíní kan Ẹ máa béèrè question.
Báwo ló ṣe ń ṣe o?
Àwọn olóyìnbó á ní pé be involved in your child's life. Ẹ báwọn ṣe máa sọ ní Yorùbá náà, ẹ wà nínú ìgbésí ayé ọmọ yín, ẹ mọ gbogbo nǹkan tí ọmọ yín ń ṣe, ẹ mọ gbogbo ìgbésẹ̀ tí ọmọ yín ń ṣe. Gẹ́gẹ́ bí ọmọ obìnrin, à ń sọ̀rọ̀ tọmọbìnrin nítorí pé ọjọ́ ìní ọjọ́ fún àwọn ọmọbìnrin ni. Ọmọ tó bá dáa tí bàbá ẹ̀ ni, ní tó bá kù díẹ̀ káàtó tìyá ẹ̀ ni. Kò sí bá ṣe fẹ́, a fẹ́ kí gbogbo èèyàn náà ló fẹ́ kí ọmọ ẹ̀ kó jẹ́ ọmọ tí tọ́mọ máa fi yangàn láwùjọ. Tó ti yé wa bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, ẹ̀yin ará lé, mo rò pé bóyá mo mọ̀ pé kò ń ṣe pé mo rò pé, mo mọ̀ pé ẹ̀yin ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú gbogbo eléyìí tá a ti ń sọ látàárọ̀, torí a máa ń rojọ́ gan, ẹ̀yin náà mọ̀ ká máa ń rojọ́. Àwọn mo rò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn. Ẹ wo, ibi báyìí ni màá sọ fún yín wípé a máa tún pàdé ní ọjọ́ Jímọ̀ pẹ̀lú àwọn baby girls wa. Èmi àti àwọn baby girls mi à ń fi àsìkò yìí sọ fún yín wípé ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.